Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kanòjọ̀kan bí a bá ṣe ń múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù nígbà kan rí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Aloy Agu, ló ti pagi ìkìlọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti ṣe má fi ojú kéré ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lórí pápá ìṣeré Godswill Akpabio tó wà ní ìlú Uyo lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ yìí. Orílẹ̀-èdè tó gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ lọ́dún 2013, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho ni wọ́n ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta sẹ́yìn láti ọdún 2007, tí wọ́n sì ti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ìfẹsẹ̀wọnsẹ̀ kojú orílẹ̀-èdè Lesotho ni yóò máa wáyé lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ yìí láago 5 ìrọ̀lẹ́. Aloy Agu, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan pé kí orílẹ̀-èdè Nàìjíríà má fi ọwọ́ yẹpẹrẹ mú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho lọ́jọ́bọ̀ Thursday, àti pé òun mọ̀ bí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ṣe ṣe pàtàkì sí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, torí náà àṣírí ni kí wọ́n lé lọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi orílẹ̀-èdè Bìrìtìkó ṣe ibùgbé, Anthony Joshua, ló ti gbà láti bá abẹ̀ṣẹ́kù bí òjò Otto Wallin jà lọ́jọ́ 23 ọdún yìí, nígbà tí ìjà láàrin abẹ̀ṣẹ́kù bí òjò Deontay Wilder àti Joseph Parker yóò máa wáyé lọ́jọ́ yìí bákan náà lórílẹ̀-èdè Saudi Arabia. Ìròyìn sọ di mímọ̀ pé ọjọ́ yìí ló yẹ kí ìjà láàrin Tyson Fury àti Oleksandr Usyk wáyé, ṣùgbọ́n ìjà láàrin Francis Ngannou àti Tyson Fury tó wáyé lóṣù tó kọjá ló ti dàbàrú ètò ìjà náà. Èyí ló mú kí àwọn ìgbìmọ̀ ìjà Anthony Joshua àti Deontay Wilder fẹ́ ṣe àmúlò ọjọ́ náà. Ṣáájú ló ti sọ di mímọ̀ pé ìjà láàrin Anthony Joshua àti Deontay Wilder ni yóò máa wáyé nínú oṣù kẹta ọdún tó ń bọ̀. Ìgbésẹ̀ yìí ni ìgbìmọ̀ ẹ̀ṣẹ́ kíkàn lórílẹ̀‐èdè Saudi Arabia ló ti sọ di mímọ̀ pé ìjà Anthony Joshua àti ìjà Deontay Wilder ni yóò máa wáyé nínú oṣù kejìlá ọdún ṣáájú ọdún Kérésìmesì, nígbà tí wọ́n sọ di mímọ̀ pé ìjà láàrin abẹ̀ṣẹ́kù bí òjò Tyson Fury àti Oleksandr Usyk ni yóò máa wáyé lọ́jọ́ kan nínú oṣù kejì ọdún tó ń bọ̀. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ló ti ṣe àlàyé ọ̀rọ̀ ìdí pàtàkì tó fi kọ̀ láti lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, bó tilẹ̀ jẹ́ pé owó rọ̀gbùrọ̀gbù ni wọ́n gbé wá fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli láti rí pé òun lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Victor Osimhen ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú agbábọ́ọ̀lù àná Mikel Obi pé òun kò kábàámọ̀ ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti tẹsẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Bákan náà ló mẹ́nuba ọ̀rọ̀ pé òun nífẹ̀ẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lórílẹ̀‐èdè England. Victor Osimhen ló dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní sáà tó kọjá, níbi tó ti gbá góòlù 16 wọlé. Bákan náà ló ṣe ìrànlọ́wọ́ mẹ́fà lórí pápá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 32 láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Napoli gba ife ẹ̀yẹ Scudetto, èyí tí wọ́n ti ń pòǹgbẹ fún láti ọjọ́ pípẹ́. Gbogbo eléyìí ló mú kí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù gbòógì lórílẹ̀‐èdè àgbáyé máa ṣẹ́wọ́ sí agbábọ́ọ̀lù náà.
Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Robert Lewandowski ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé òun kò ní aáwọ̀ kankan pẹ̀lú ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù Lamine Yamal. Ṣáájú ni àwọn ènìyàn ti ń bu ẹnu àtẹ́ lu Robert Lewandowski nítorí ó fi ojú di agbábọ́ọ̀lù náà lọ́nà àìtọ́, nítorí agbábọ́ọ̀lù náà kọ̀ láti gbá bọ́ọ̀lù sí lórí pápá. Lewandowski, ẹni tó sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló dàbí sábàbí lórí pápá àti pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà ló máa ń wọ́pọ̀ láàárín àwọn agbábọ́ọ̀lù lórí pápá, torí náà kò sí ìkùnsínú láàárín àwọn agbábọ́ọ̀lù méjì náà àti pé kò yẹ kí ọ̀rọ̀ náà fa ariwo lọ́dọ̀ àwọn ènìyàn rárá. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàárín ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti Alaves ní òpin ọ̀sẹ̀ tó kọjá ní agbábọ́ọ̀lù Lewandowski ti mi àwọn fún ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n wá láti ọwọ́ ẹ̀yìn láti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Èyí ló mú kí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wà ní ipò kẹta lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Spain, La Liga. Lákòótán, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé agbábọ́ọ̀lù Christian Eriksen àti Rasmus ni wọ́n ti ní ìfarapa, èyí tí yóò máa mú àwọn agbábọ́ọ̀lù méjì náà pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lẹ́yìn tí wọ́n bá padà dé láti ibi ìsinmi ibi tí wọ́n ti lọ ṣe ojúṣe wọn fún orílẹ̀-èdè wọn. Agbábọ́ọ̀lù Eriksen ló ti kọ́kọ́ ní ìfarapa ní abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Luton Town, nígbà tí agbábọ́ọ̀lù Rasmus ní ìfarapa tirẹ̀ ní abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà, èyí tí ó wáyé lọ́jọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tó kọjá. Ìròyìn tí wá sọ di mímọ̀ pé ìfarapa Eriksen ni yóò máa lò tó oṣù kan kó tó jiná, nígbà tí ìfarapa Rasmus yóò máa lò tó ọ̀sẹ̀ 3 kí ó tó jiná bákan náà kí wọ́n tó lè padà sórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ṣe jẹyọ nínú àtẹ̀jáde tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United fi léde. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.